Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú dédé wòyí, ṣe dáadáa ni mo bá yín. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá níyàwó nílé, honestly, ẹ ẹ̀ ní excuse or reason láti má dó ìyàwó yín o. Tí n bá rí, mi ò kí ń sọ. Pàápàá ẹ̀yin tẹ́ bá ní àlè níta, tẹ́ ní girlfriend níta tẹ́ ń dó. Tẹ́ bá ń dó obìnrin níta, ẹ má máa fi sí ọkàn nìkan pé torí pé ẹ fẹ́ gbádùn obìnrin yẹn lẹ ṣe ń dó o. Obìnrin tẹ́ bá ń dó níta, tẹ́ ẹ dénú ilé, tẹ́ wá lọ ní erectile dysfunction, tẹ́ ẹ lè dóyàwó yín, tí obìnrin yẹn ò dẹ̀ ṣe gbé sórí láti fi dóyàwó yín, òbò tẹ́ ń dó níta yẹn kò lálùbáríkà nìyẹn. Because tẹ́ bá ti ń dó òbò níta, one of the things tẹ́ ní láti máa fi sórí yín ni pé òbò tẹ́ ń dó níta yẹn, ó ń láti máa wúlò fún yín nínú ilé débi wípé tí oko yín ò bá fẹ́ ṣiṣẹ́ dáadáa, òbò yẹn á dùn, èyí tẹ́ ń dó níta yẹn á ó láti dùn débi wípé ẹ lè gbé sórí, ẹ lè ronú pa ẹ̀, ẹ lè ronú pa àwọn moment tí ẹ ń do lọ́wọ́ báyìí tó ẹ fẹ́ tó dàbẹ̀ ni pé ẹ fẹ́ jásẹ̀. Ẹ lè ronú àwọn moment yẹn, á lè jẹ́ kókó yín le láti lè dó ìyàwó yín o. Ẹ má máa dó òbò ìta nìkan bẹ́ẹ̀ ni pé nítorí pé ẹ fẹ́ gbádùn ẹ̀. Òbò tẹ́ bá ń dó níta, ó ń láti lè ran tinú ilé yín lọ́wọ́. Òbò tẹ́ bá ti ń dó níta tí ò bá ṣe gbé sórí fún yín nígbà tí oko yín bá fẹ́ disappoint yín nínú ilé, òbò tẹ́ ń dó níta tí ò ṣe gbé sórí láti rò láti mú oko yín le padà, òbò yẹn ò lálùbáríkà nínú o. Òbò yẹn ò ń ṣòbò gidi. Anytime tẹ́ bá ti ń dóbò níta, òbò yẹn láti lè wúlò fún yín. Òbò tẹ́ ń dó níta, ó yẹ kó wúlò fún yín àsọkùnrin, ó dẹ̀ yẹ kó wúlò fún inú ilé yín, ó wúlò fún ìyàwó yín. Báwo lòbò ta ṣe máa wúlò fún ìyàwó yín? Nítorí tí òbò ìyàwó yín bá ti fẹ́ sú yín nínú ilé, tí oko yín ò bá fẹ́ ṣiṣẹ́ dáadáa nínú ilé, ẹ ní láti lè gbé sí orí yẹn tẹ́ dó níta. Ẹ ní láti ní moment tẹ́ pé ẹ máa rántí pé á ẹ̀ ń do lọ́wọ́, á dẹ̀ mú oko yín le nínú ilé, á lè máa jẹ́ kẹ́ dóyàwó yín nínú ilé. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà nínú ilé tí kò ṣe pé bóyá ìyàwó yín ṣe àgbèrè àbó ṣe nǹkan kan tẹ́ ẹ ka mọ́ lọ́wọ́, àbí ìyàwó yín ò dáa, àbí ìyàwó yín ó bí yín nú, but tó jẹ́ wípé naturally, nature ló ń take course ẹ̀ pé oko yín ò ṣiṣẹ́ dáadáa nínú ilé. Tẹ́ ẹ̀ bá ti dóyàwó yín dáadáa, ẹ̀ ń fún ní fúnra yín lẹ̀ ń dalé yín rú o. Ẹ̀ ń jẹ́ kó máa mọ̀, kó máa kó ẹ̀ ń fúnra yín lẹ̀ ń ṣàmẹ̀bọ̀ fún pé ẹ̀ ń dóbò níta. Because tẹ́ ẹ̀ bá dóbò níta, kí lẹ̀ lè dóyàwó lé yín fún? So tẹ́ bá ti ń dóbò níta, ẹ má máa gbé sọ́kàn nìkan torí pé ẹ fẹ́ enjoy. Ẹ máa gbé sọ́kàn pé ẹ tún fẹ́ fi help ìyàwó inú ilé. Òbò tẹ́ bá ti ń dó níta tí ò bá ti lè help òbò tẹ́ ń dó, òbò ìyàwó yín inú ilé, irú òbò wèrè, òbò tí ò lálùbáríkà tó máa dálé yín rú ni. So òbò tẹ́ bá ń dó níta, one of the reasons then láti máa fi sórí láti máa fi dóbò níta ni wípé ẹ fẹ́ help ìyàwó inú ilé yín. Torí pé tí òbò ìyàwó inú ilé yín bá ṣá lára oko yín, tí ara oko yín, oko ò bá le sí òbò ìyàwó inú ilé yín mọ́, òbò ìta yẹn ó ń láti wà lọ́pọlọ yín láti máa mú oko yín le, kẹ́ lè dóyà, kẹ́ lè ṣe ojúṣe yín nínú ilé. Òbò tí ò bá ti lè ràn yín lọ́wọ́ láti ṣojúṣe yín nínú ilé, òbò tẹ́ bá ń dó níta tí ò lè ran oko yín lọ́wọ́ láti ṣojúṣe yín nínú ilé, kò ń ṣòbò àlùbáríkà, kò ń ṣòbò tó dáa. So one of the ways, I mean one of the reasons tọkùnrin láti lè fi sọ́pọ̀ fẹ́ dóbò níta ni wípé tó bá ti ń wò pé ah, okó ẹ̀ ò fẹ́ ṣiṣẹ́ dáadáa mọ́nu ilé, àbí tó bá ń pọnmí lẹ̀dòǹgbẹ pé òun pọnmí lẹ̀dòǹgbẹ pé torí tó bá yá, okó ẹ̀ ò ní ṣiṣẹ́ mọ́ òbò ìyàwó mọ́. So tí okó ẹ̀ ò bá ti ṣiṣẹ́ mọ́ òbò ìyàwó mọ́nu ilé, one of the reasons tó ńlá tí ọkùnrin fi ń dóbò, tó ọkùnrin láti fi sórí pé òun fi ń dóbò níta ni wípé tígbà tí okó bá ti fẹ́ dẹnu kọlẹ̀, tí ìjì bá ti fẹ́ mú okó, òbò ìta á lè gbèrò. Ẹ̀rọ nìkan tó ní bàjíyáyé bá dé, fagbára rẹ gbé mi ró, gbàjíyáyé bá fẹ́. So òbò tá jẹ́ pé gbà okó ò bá ṣiṣẹ́ nínú ilé mọ́, fagbára òbò ìta gbókó mi ró, gbà okó ò ṣiṣẹ́ nínú ilé mọ́.
Gbà okó ò ṣiṣẹ́ nínú ilé mọ́, gbà okó ò ṣiṣẹ́ nínú ilé mọ́, fagbára òbò ìta gbókó mi rò ó. Gbà okó ò ṣiṣẹ́ nínú ilé mọ́. Gbà okó bá fẹ́ disappoint òbò ìyàwó mi, fagbára òbò ìta gbókó mi rò ó. Gbà okó ò ṣiṣẹ́ nínú ilé mọ́. So tó bá ti ń dóòbò níta, máa fi sórí pé ìgbà tí ìjì ayé, ìgbà tí ìjì àti ìdágìrì bá mú okó nínú ilé tí ò bá ṣiṣẹ́ mọ́, agbára òbò ìta tó ń dó láti gbé okó ẹ ró nínú ilé láti lè dó ìyàwó ẹ̀. Tí agbára òbò ìta tí ò bá lè gbé okó ẹ ró nígbà tí ìjì ìdákọ́lẹ̀ bá fẹ́, ìjì ìdákọ́lẹ̀ òbò ìyàwó ẹ bá fẹ́ nínú ilé, òbò tí agbára ẹ ò bá lè gbé okó ẹ ró nínú ilé láti lè dóyàwó ẹ, kò wọ́ọ̀tì láti dó rárá. Òbò tó bá ti ń dó ń ta, tó ò bá ti lè fi sí ọpọlọ láti lè fi dó ìyàwó inú ilé nígbà tí ìjì bá fẹ́ sí okó yẹn, òbò yẹn ò wọ́ọ̀tẹ̀, lọ pààrọ̀ òbò yẹn. Because o ò ní reason, ọkùnrin ò ní reason whatsoever láti má dóyàwó ẹ̀ nínú ilé, àfi tí ìyàwó ẹ̀ bá ṣàṣemáṣe, bóyá ó lọ dókòǹtà òun kúkú jẹ́ kó máa lọ, torí pé kíní yẹn ò lè kúrò lọ́kàn ẹ̀. Má tanra ẹ̀, bẹ́bí parí ẹ̀ kò lè tán. Tókò ẹ̀ bá le sí lẹ́ni, tó bá yá, tó bá dọ̀là, á tún rọ̀ sí, kò lè tán, ò lè gbádùn ìyàwó yẹn mọ́. So àfi tó bá mú ìyàwó ẹ̀, àbí tí ìyàwó ẹ̀ bá ń bẹ inú jẹ́, tí ò bá múnú ẹ̀ dùn, tó ń hùwàkiwà, fine. But ìyàwó tó ń ṣe déédéé, tó ń ṣẹ̀tọ́ ẹ̀, ah, wàá wá wọ̀rọ̀ kan fi ṣàdáni o. Òbò tó bá ń dóńta ni o máa gbé sórí dò. Ṣùgbọ́n tí ìyàwó, tí òbò ìta ò bá ti ran ìjì okó ẹ lọ́wọ́ nínú ilé, jẹ́ kó bò yẹn máa lọ. Otherwise inú ilé á dàrú, torí ìyàwó yẹn máa padà mọ̀, á bẹ̀rẹ̀ sí ni máa wádìí òfin tó tó, kí ló dé tọkọ mi ò fẹ́ dó mi, kí ni mo ṣe ẹ, kí ni reason tó fẹ́ fún lóòótọ́ pé kò jẹ́ kó do, kí ni reason tó fẹ́ fún ìyàwó ẹ pé kò jẹ́ kó dó ìyàwó ẹ? O ò ní reason. So please, tẹ́ ẹ bá ti ń dó òbò níta, ẹ̀yin ọkùnrin, ẹ má máa mo ẹ dó. Number one, ẹ kọ́kọ́ wo òbò yẹn, ẹ evaluate òbò tẹ́ ẹ̀ ń dó ń ta pé ṣé òbò tó ní moment tó máa tí ìjì bá ń ja oko yín nínú ilé tí ò lè dóyàwó, ṣé òbò tó ní moment tó máa tẹ́ ẹ máa lè gbé sórí tó máa jẹ́ kí oko yín le láti lè dóyàwó yín ni? Ṣé òbò yẹn wọ scale yẹn? Tí ò bá ti wọ scale yẹn, jẹ́ kóbò yẹn máa lọ. Òrìṣà tí ò bá gbèyàn á ṣèyàn bó ṣe lè báyàn. Òbò tẹ́ bá ti ń dó, ó ń láti lè wọ scale tó máa lè gbé òbò ìyàwó, tó máa lè gbé oko yín ró nígbà tí oko yín bá fẹ́ dẹnu kọlẹ̀ níwájú òbò ìyàwó yín. So gbogbo òbò tí ò bá ti wọ scale láti lè gbé oko yín ró, jọ nítorí Ọlọ́run, drop òbò yẹn. Kò ń ṣòbò tó dáa, òbò tó máa kó bá ẹni, òbò tó máa kó bá ẹni. Òbò tó bá fẹ́ dó láti lè wọ scale tó lè dóyàwó nínú ilé. O ìyá o ò fẹ́ mọ̀, ìyàwó ò fẹ́ mọ̀ bí okó ẹ̀ ṣe le, kókó ẹ̀ ṣáà ti le ni, kò ti ṣẹ̀tọ́ ẹ̀. So bó bá jẹ́ oní girlfriend mẹ́ta, ìwọ ọkùnrin bẹ̀rẹ̀ sí ní study wọn nísìn, kó wo òbò tó jẹ́ kó tó bá ti dó ìkíní tán, wà nínú ilé, kó kàn máa rò ó. Tó bá ti ń ro bó ṣe dó, tó kù ẹ̀ bá le lábẹ́ ẹ̀, tí ara ẹ̀ gbé fúnkẹ́ tó tún wù ẹ́ dó, òbò yẹn wọ scale nìyẹn. Òbò yẹn ò ní dójú tì ẹ́. Irú èrò tó bá rò lórí nígbà tí okó ẹ̀ ò bá fẹ́ ṣiṣẹ́ fún ìyàwó ilé ẹ̀, irú òbò yẹn ò ní dójú tì ẹ́. Bẹ́ẹ̀ òbò tó bá jókòó tó ń rò, tí ara ẹ̀ ò tiẹ̀ gbé fúnkẹ́, tó ò feel láti lọ bá obìnrin yẹn, ìyẹn girlfriend ẹ, láti do yẹn, òbò yẹn máa dójú tì ẹ́ nígbà tí okó ẹ̀ ò bá ṣiṣẹ́ lójú ìyàwó ní ẹnu ìbò ìyàwó ẹ̀. Tó bá rorú òbò yẹn, okó ẹ̀ ò ní papà ṣiṣẹ́, kò ní dójú tì ẹ́. So tó bá ti dóbò ń ta délé, kò kọ̀ ronú, kò reminiscence, kò ronú òbò yẹn, kò wá wò bóyá okó ẹ̀ padà le. Tókó ẹ̀ bá ti padà le, irú òbò yẹn ò ní dójú tì ẹ́ lójú ìyàwó ní ẹnu òbò ìyàwó ẹ̀ níjọ́ tí ara ẹ̀ ò bá fẹ́ ṣiṣẹ́, tókó ẹ̀ ò bá fẹ́ ṣiṣẹ́. Ìrè ò yẹn gbọ́ títà òjókòó. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní post bèbè látọ̀la lọ. Gbogbo ẹ jọ̀ọ́, bèbè eléyìí, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mi ò gbọ́dọ̀ máa sọ gbogbo nǹkan tó ń ṣe nísìnyí.
Bóyá àwọn kọ̀ọ̀kan tó bá pè mí lẹ́yìn máa sọ nǹkan tó ń ṣe ń bọ̀. Mo bẹ̀ yín o, ẹ má lò fún ọkọ lọ́kọ o. Tí ọkọ ẹ ò bá sí nílé, má wọ̀ sídìí. Tó o bá ti rí okó tó fẹ́ dó, má wọ̀ sídìí. Má dẹ̀ lò fún ọkọ lọ́kọ. Má lò fọkọ lọ́kọ, jọ torí Ọlọ́run, má lò fọkọ lọ́kọ. Mi ì gbúdọ̀ máa sọ gbogbo nǹkan tó ń ṣe. Àwọn kankan tí bá tún nífẹ̀ẹ́ sí, màá pè wọ́n lẹ́yìn, màá tún fún wọn ní àwọn nǹkan kan, but mi ì gbúdọ̀ máa sọ nǹkan tí bèbè yẹn ń ṣe tán lórí ilé. Wọ́n ní nǹkan tí èèyàn bá bò ló ní. Ṣùgbọ́n nǹkan tí mo kàn máa sọ ni pé bí ọkọ ẹ ò bá sí nílé, má wọ̀ sídìí, má dẹ̀ lò fún ọkọ ọlọ́kọ. Má wọ̀ sídìí, má lò fún ọkọ ọlọ́kọ. Ẹ Danabit, àwọn tó ń talẹ̀ tó mòye, àwọn tó ń talẹ̀ tó mòye, Danabit Lands and Properties, ẹ patronize wọn. Gbogbo ẹ̀yin tí ìdónílé ní Naija, wọ́n máa help yín o. Wọn ò dẹ̀ kí ń ṣe màgòmágó, wọn kì í ṣe. Tó bá ti sanwó ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo àwọn tó ti rà náà lè jẹ́rìí sí ní Ìbàdàn Alábàtà. Tó bá ti sanwó ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa yọ ilẹ̀ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, náà máa bẹ́ẹ̀ ṣe corner piece lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá fẹ́ kọ́, wọ́n á dúró tiẹ̀. Ó lóòótọ́ ni wọ́n ẹ trust ẹ test and trusted náà dẹ̀ ni. Ó ní nọ́mbà àwọn tó ẹ máa pè ní +2349047797352. Danabix Homes and Properties, +2349047797352, +2349047797352. Nọ́mbà tẹ máa pè nìyẹn. Ẹ má gbàgbé o, iléeṣẹ́ Danabix, àwọn ló lè ṣe é. Ẹ bá fẹ́ ralẹ̀, wọ́n níbi tẹ́tẹ́ lè rà, tẹ́ lè fi kọ́lé epo, tẹ́ lè fi kọ́ factory, tẹ́ lè fi kọ́ complex, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wọn. Kódà wọ́n ti fẹ́ máa ra ilé, wọ́n ti fẹ́ máa ta ilé ní Ghana. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ relocate sí Ghana, Danabix Homes and Properties ló lè ṣe é. Àwọn ní o genuine, tí ò tí àní-àní, tí ò sí padà bọ̀ wáyà àti ìyọlẹ̀, kò sí yẹn nínú ọ̀rọ̀ wọn. Ẹsẹ̀kẹsẹ̀ ni, ẹsẹ̀kẹsẹ̀ ni ló máa gbalẹ̀ ẹ, ló máa gbalẹ̀ ẹ. Má gbàgbé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, gbogbo ẹ̀yin tí ẹ ti sanwó bèbè, ẹ máa expect bèbè yín nínú week. Gbogbo ẹ̀yin tẹ́ ní one or two questions tẹ́ fẹ́ béèrè lórí bèbè, ẹ text mi, màá pè yín fúnra mi. Ẹ jọ̀ọ́, mi ì lè sọ gbogbo nǹkan tí bèbè yẹn ń ṣe, but ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ilé àtọ̀nà yín ò ní dàrú o. Ẹni tí ò bá fẹ́ kílé onílé dàrú, má lo bèbè fọ́kọ lọ́kọ o. Tó bá dẹ́ fẹ́ kílé tiẹ̀ dàrú, má lo bèbè fọ́kọ lọ́kọ o. Ire o, ó dàbọ̀.